Ọmọ Ṣàngódè yìí dé. Láyọ̀ kú ni mí, ọmọ àjólùjápẹ̀.
Omi ló ń lò alákọ̀ọ́bí mi o. Abẹ́.
Àkànbí ọmọdé kọ́dẹ ni mí lé gbére. Èlò àjìnsìn ni mí, ìran bàbá mi lọ́ máa fẹ́ bí rìnrìn ọ̀tẹ̀.
Ìrírí o.
Ìbàrú ni mí, mo gbẹ́dẹ̀, mo sì gbọ́ ohun tí wọ́n wí. Láyọ̀ ń kú fọ̀sà bí ọmọdé kọ́dẹ nílé gbére.
Ọjọ́jọ́ rí.
A kú sinmi.
Omi ló ń lò alákọ̀ọ́bí mi.
Àkànbí, mo fẹ́ sáré délùú Ẹ̀dẹ́mọ̀ kú àrò.
Ìrírí tó jọjọ́ rí omi ló ń lò.
Ọmọ ajílálà ọ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin.
Ẹni gbọ̀ngàn àlàyé tó bá kú lóye. Ọgbọ́n
Tìmì Àgbàlé Ọlọ́fà á diná.
nínú olórí. Ahámẹ́dù àkú
Tìmì Àgbàlé Ọlọ́fà á dòrùn.
tó ń ṣètò ayé mi ní ọ̀rùn. Kò dá
Ọmọ arúgbàdo làlú, ọmọ arúgúgúrú wọlé Ẹdẹ.
Ètò ayé mi ní ọ̀rùn. Kò dàrú ọlọ́run tó yìí. Lọ́tún ló sì
Wọ́n fi ẹsẹ̀ kan náà dé lọrin Àfọ̀njá nílé ọmọ ẹnu dòdúyọ̀.
mọ́lẹ̀ yí ọgbọ́n mi kẹ̀. Ìkẹ́ ìgẹ̀ lọ́ba fẹ́ ṣe.
Ọmọ Sùlù Gàmbàrí, ọmọ wúkúwúkú, ọmọ wéríwẹ́nu.
Ọdún kan alájẹ wá tún gbà òyà.
Ọmọ látòdẹrin, ẹ wá tẹ́tí.
Túbọ̀ lè máa kí mi.
Èèyàn tó bá lọrin tán kò kéré. Sàó ń bẹ lọ́tún, Amọ́yọ̀ ń bẹ lọ́sì.
Ọwọ́ àṣekẹ́ni tó jẹ wúrà tó ní.
Ìlọrin níbi tí wọ́n ti ń lọrin bèlè tàsé èèyàn.
Nínú ayé kéèyàn tó lè là iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi. Story conference before glory.
Oyèlámì Kẹ́hìndé.
Wá jẹ́ kó.
Yusuf Samsudeen, mo kí gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀.
Bọ́bá tó pàdé ẹ̀dẹ̀ wọn, olóko ènìyàn ló máa.
Orí alẹ́ àná ni mo rí fọ́nrán kan.
Ilẹ̀ kárókò lò àwọn olóko.
Kábíyèsí ọba Tìmí Ẹdẹ lọ sí ààfin ọba emir tìlú Ìlọrin.
Àwọn olóko máa ṣe rẹ̀
Àwa níbi tí kábíyèsí emir Ìlọrin ti jókòó, ó jókòó lórí àga ọlá rẹ̀.
Lágbájá.
Làwa níbi tí Tìmì Àgbàlé ti ń bẹ̀rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ń kí ní rákàdéèdè.
Àbíjà mi, omi ló ń yọ ọkàn bí adé mi. Bọ́fẹ́ ṣo lè ṣe bí ẹni tó sọnù, kó padà lé wá.
Àṣà àtiṣe Yorùbá.
Ẹrú sí i mọ̀.
Níbo ni gbogbo àwọn tá a pè ní orí adé yìí fẹ́ bá yàrá já? Iná ti dé dórí kókó, agbada tí ń sojú iná yanranyanran.
Lọ́jọ́ àná ló ń ṣe.
Odò ọba tí ń bọ̀sùn gẹ̀ǹgẹ̀ sí wíjọ́, ikú ń pelégédé, ìkòkò ọbẹ̀ sì ń ṣòfò.
Ìwà ẹ̀kì, ìmọ̀ ti tẹ́ ẹ ó ti gbé.
Tìmì Àgbàlé.
Ìmọ̀ ti tẹ́ ẹ ó ti gbé.
Ẹ mọ̀ pé bọ́mọdé bá kọyà ní àwọn àgbà àfìtànbalẹ̀.
Kíra mọ́ lọ.
Kò sẹ́ni tó kọjá àbùkù àfẹnibádó lábẹ́ rẹ̀, kò sẹ́ni tí ò mọ̀ tán ohun tó bí Ẹdẹ gan. Lára àwọn ọmọ ogun Aláàfin Ọ̀yọ́ ni Tìmì Àgbàlé Ọlọ́fà náà jẹ́.
Ẹni mọ̀ yóò mọ̀ tán. Kọ̀ yíwá.
Ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́ lásán ni Tìmí Ẹdẹ jẹ́.
Bí tí mo mọ̀, kò pẹ́ méjì débi mẹ́.
Bẹ́ẹ̀ bá lẹ dójú tì wá, àwa náà jẹ́ káyé ọmọ bí tẹ́ ẹ mọ wípé adé tí ń bẹ lọ́wọ́ yín, adé ẹ̀ṣọ́ ni, kì í ṣe adé ìṣẹ̀bálẹ̀ Yorùbá ní ń bẹ lọ́wọ́ Tìmí Ẹdẹ.
Ìdí ọ̀rọ̀ kan tó ń wádìí rẹ̀, ó tọ́jú ọkọ̀ ní.
Bẹ́ẹ̀ bá lẹ fẹ́ gbé wa yílẹ̀, àwa náà sì sọ pé aṣọ yìí tá a dàbò yín kò tó bá a ti ń pè yín.
Lára ìrírí tí ó mọ ẹ̀kọ́ kíní kan.
Kí lẹ̀ ń wá kiri? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Wọ́n wá láǹfààní, wọ́n ṣe mẹ̀sùjàmbá fún yín, ẹ̀yin ọ̀mọ̀gbà tí wọ́n ń ká yín bẹ́ẹ̀ ṣe ń ṣe ni.
Omi ló ń lò tó ṣìnà fún wàhálà ìṣiṣẹ́ máa ló ṣe. Orúkọ àkànbí tó gbà yìí, iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi. Ṣé kí n pàkànbí lálùfáà? Àbí sọ̀mọ̀rí adé ni? Àbí kí n
Ọ̀rọ̀ yìí fọwọ́ kàn mí lẹ́mìí.
débi ọ̀la ẹni? Méjì lèèyàn nínú ayé.
Kí ni ọba ń tojú bọ̀ ààfin káàkiri? Kí lẹ̀ ń wá lọ́dọ̀ Sùlù Gàmbàrí?
Mo mọ̀ ẹ́.
Wọ́n fi yín jọba síletò kan ni.
Kò nínú ayé mi. Ó tiẹ̀ jẹ́ wípé gan níbẹ̀.
Ẹ jẹ́ ká sọ̀tàn bẹ́ẹ̀ ṣe jẹ́ ẹ̀ṣọ́ ní Tìmì Àgbàlé Ọlọ́fà náà jẹ́. Lára àwọn ẹ̀ṣọ́ aṣọ ara Ṣàngó Olúkòso àyàrá análẹ́dẹ ni. Ló fi jẹ́ pé gbogbo ọba tá a bá dé ládé, A bá dé ní fìlà ìmọ̀ tó bá gbádìí ọ̀hún yìnlẹ̀, á pàtàn bó ti dádé fún. Ọdún 2025 yìí, mo fẹ́ di lórí epo tí ọmọ jó tìkanra tìkanra, mo fẹ́ dọmọ wà gbẹ́tì fọmọ òjọ́, mo fẹ́ dabẹ́fẹ́lẹ́ tí ó gé wọn níbi títí soje. Ṣé báwọn ọmọ Ìlọrin yìí ni wọ́n dé ààfin tiyín ni wọ́n sọ pé àwọn ò lè dọ̀bálẹ̀ fọba pẹ́sì, àwọn ò gbà wọ́n láyè, ṣùgbọ́n yìí lè ṣe ráńkà dédé kẹ́ bẹ̀rẹ̀ fún ọba Ìlọrin.
Tó ṣèlú lọ́jọ́ ìdùnnú tiwa àrà.
Tìmì Àgbàlé Ọlọ́fà ná gbọmọgbọmọ yín pọ̀ jù.
Lọ́kùn ló bá dé ní gómìnà tó ń kígbe èmi lóde.
Ẹ wá délùú Ìlọrin rèé.
Kò sẹ́ẹ̀tì àkànbí wa ẹ̀mí á ṣe púpọ̀.
Ṣé tẹ́ ẹ bá dúró lọ́ọ̀kan, tẹ́ ẹ lọ jókòó sórí iṣẹ́, ṣé wọ́n ní ẹ dìde ní? Bí wọ́n bá sì ní ẹ dìde, ẹ mọ̀ bọ́ lẹ́yìn ni. Gbogbo ẹni tí nǹkan àṣà àti àtiṣe tí ọba ti jọ lójú, tẹni ẹlẹ́ni ní ọmọ lọ forí balẹ̀ fún níta.
Ọjọ́ 25 oṣù kẹrin ní àjẹ́.
Àwa rí odidi ọba tó ṣe pé àwọn ìlú tá a kó sí wọn lábẹ́ ṣe kékeré.
Ó ń gbọ́ balẹ̀ jòrè.
Lára àwọn ìlú tó wà lábẹ́ Ẹdẹ, òun nìdú Ọ̀ṣun, ọmọ oníbú ẹja kìkì ọ̀kàṣà.
Kí aláṣírí ọ̀rọ̀.
Ìlú kan náà wà,
Bó ṣe ní ṣe máa ṣe bẹ́ẹ̀ lọ.
abẹ́ Ẹdẹ ló wà.
Rere lọ́ṣọ́.
Wọ́n ń pè ní Ọ̀kínì.
Òbí sínú àkànbí bàbá.
Táwọn yẹn náà ti ń di ọba ládé, àwa ti gbé ẹ̀yìn náà síbi tó yẹ ká gbé yín sí. Brọ́dà mi Flashback, ojú òní tìyín jàre. Ẹ má bínú, bọ́rọ̀ yìí ti ká mi lára ló yẹ kí n ti kí yín.
Mú kí ẹ alákọ̀ọ́bí èèyàn rẹ̀ ní.
Àwọn ọmọ Ìlọrin, bí wọ́n bá dé ààfin yín, wọ́n làwọn ò kì í dọ̀bálẹ̀, àmẹ́yìn lè dọ̀bálẹ̀ fọba tiwọn.
Débi o.
Gbogbo ọba tá a bá ti rí wípé làákàyè àti àṣà àtiṣe wa ti sọnù lára rẹ̀, á gbàṣọ lára rẹ̀ ló fi mọ̀ wípé àpọ́nlé tá à ń fún yín, ẹ má jò ó bá wa lábàdì. Ìmọ̀dò tẹ́ ni ó ṣe bí ẹlẹ́dẹ̀ ni yọ́ bàlújẹ́. Ìran ẹrú tẹ́ ní kí wọ́n fi jọba yóò padà sílẹ̀ tẹ̀. Ìran òbúkọ tẹ́ ní kó sùn bùsùn èèyàn, òórùn ni ó fi balẹ̀ jẹ́. Ìtẹ́ Ẹdẹ ò dàrú. Lára àwọn ọmọ ogun Ṣàngó, òun ni Tìmí Ẹdẹ ló fi jẹ́ pé ẹ̀jẹ̀ ọlá yóò ránù ní vein ẹ̀. Bẹ́jẹ̀ ọlá bá rọ̀nù ní vein rẹ, Sùlù Gàmbàrí ò ní dìde. Bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́ ẹ fi jẹ́ kí wọ́n gbà lọ́rin mọ́ wa lọ́wọ́ náà nu. Kí lẹ bá débẹ̀? Ó yẹ kí ajá máa sábà ẹkùn, kẹ́kùn ọmọ sábà ajá ni. Nígbà tó ṣe pé tí lóòge ò tó gé jẹ, ọlá tẹ́ ẹ ní ọlọ́ọ̀lọ́lá tún wù yín káàkiri, àpọ́nlé tẹ́ ẹ ní àpọ́nlé ẹlọ́lọ́mi ó tún wù yín. Orí Tìmí Ẹdẹ mọ̀mọ́ yìí pé ó lè mọ̀mọ́ wípé wọ́n káwọn, àmọ́ wọ́n mọ́ ní Ìlọrin mèsù jàmbá. Wọ́n bá ṣe bẹ́ẹ̀ mọ̀, á jẹ́ pé jàmbá Ìlọrin ni wọ́n wù fún yín yìí. Kílẹ̀ orí wọn kì í yí ọmọ tó bá lé ní. Ó dá mi lójú tó àdá, ó dá mi lójú tó ọ̀bẹ. Ọba Olúwo ò ní dánrù ẹ̀ láṣàwò, yóò yá máa bọ̀ ní ìwo rẹ̀ padà ni. Olúwo wà lọ kí ẹ̀mí àlọrin, yóò wà lọ bẹ̀rẹ̀ sí etí iṣẹ́ àbáwọn. Mo jẹ́rìí ẹ̀, Rashidi, Rashidi o, Rashidi tó yẹ pé bóòrìn gan lásán yóò fẹ́ jẹ́ wo bàtà òun bí ó ṣe ṣe agbádá ní. Rashidi yóò wà kọ́ agbára, yóò wà lọ bẹ̀rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ emir. Mo jẹ́rìí Àkànbí, ọba no nonsense. Kò ní Olúwo ò ní dẹ́rù ẹ̀ láṣàwò. Ó lè níbi tó kù sí o, mo mọ̀ pé kò ní dẹ́rù ẹ̀ láṣàwò. Mo jẹ́rìí ẹni tí mo ní bí ó ṣe ságbádá rẹ̀ rèé pé ta ni. Nígbà tí ọ̀rọ̀ fẹ́ ṣe bí ọ̀rọ̀ láàrin Olúwo àti Ọ̀nífẹ̀, wọ́n dá wa padà sínú ìtàn bó ṣe jẹ́ pé àrọ́mọdọ́mọ Ifẹ̀ ni. Àmọ́ ẹ̀jẹ̀ tó ń bẹ lára yín, Ọ̀rọ̀ yẹn ó tó kó bíyàn nù. Àgbàlagbà tí wọ́n jẹ́, and is a well learned man. Ẹ wá gbórí adé, ẹgbẹ́ yìí lẹ̀. Táwọn ọmọ Ìlọrin bá wá sọ fún yín pé ọba Ìlọrin èé ṣe báwọn ọba Yorùbá ṣe ń ṣe, àwọn àmọ́ bínú. Ta ló tà wá lọ́pọ̀? Ta ló tà wá lọ́pọ̀? Níbi ọdún kan sẹ́yìn, àwọn ọmọ kan wà lórí TikTok, wọ́n ní Ìlọrin ìlú ńlá, ìlú tó ju gbogbo ìlú lọ, ìlú tọ́ba rẹ̀ tẹ́ ní rí patí. Àwọn wo ló wá tà wá báyìí? Who are those who sell us out? Ṣé nǹkan kan lè da èèyàn kan pẹ̀lú àwọn ọmọ Ìlọrin pọ̀ ní ìsìn kẹ́ ẹ jẹ́ kéèyàn ẹ ń sọba ẹ ń ṣe adéṣẹ̀báyé kọ́ ló wà lórí Tìmí Ẹdẹ o. Ṣó ti yé yín? Kò sì sínú ọmọ Odùduwà. Lára àwọn ọmọ ogun ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́ la fi ṣe sẹ́dẹ̀, ẹ̀ṣọ́ lásán lásán ni. So tẹ̀ṣọ́ bá rí ọlọ́lá, ẹ̀ṣọ́, ẹ̀jẹ̀ ẹ̀ṣọ́ yẹn ló wà lára Tìmí Ẹdẹ yẹn. Ẹ̀jẹ̀ slavery yẹn, ẹ̀jẹ̀ ẹ̀ṣọ́ yẹn ló wà ńbẹ̀. Nígbà tí òun àti Gbọ̀ǹkà tí wọ́n wà lẹ́dẹ ni wọ́n ní ó yá, ìwọ lọ tẹ̀lúdó. Tìmì Àgbàlé Ọlọ́fà náà is one of those warriors who always follow Ṣàngó to war. Tá a bá wá pọ́n yín lé, tá a ní tẹ́wé bá pẹ́ lára ọṣẹ kó dọṣẹ, ọ̀wá ní mú ọṣẹ yìí kó sọ pé ó rí ewé lásán ni mí. Ẹ jẹ́ káyé ó mọ̀ wípé ọlá yẹn ò sí lára yín, ẹ̀yin lẹ gbé ọlá ara yín yílẹ̀, orí adé kọ́ lẹ gbé yílẹ̀. Bí ọlá bá ń bẹ lára yín, tí yìí ń bẹ lára yín, tápọ̀lé ń bẹ lára yín, tí dànsákì ń bẹ lára yín, ó rí ẹ fìrù jùrù, ẹ jọ fọwọ́ juwọ́, ẹ wá ń ba búbú bí ẹni tí ó wà lọ́wọ́ lọ́wọ́ tí wọ́n yọ kó láti mọ́lé tí sáré bẹni tó ṣẹ̀. Gbogbo ọmọ Ẹdẹ, they are very disappointed in you. Ládùrú ilẹ̀ àti ọlá tọ́lọ́hún ṣe fún Ẹdẹ. Ẹdẹ ló control Àbẹ̀rẹ̀, Ẹdẹ ló control Ṣẹ́kọ́nà, Ẹdẹ ló ń control Ìdó Ọ̀ṣun, Ẹdẹ ló ń control Ọ̀kínì. Ẹ wá gbé gbogbo ọlá yẹn, ẹ sì sọ di bàbẹ́túẹ́. Ọmọ pé gbogbo àwọn ọba yẹn lẹ ti dójútì. Ọba wà nídùú Ọ̀ṣun, ọba wà ní Ọ̀kínì. Gbogbo àwọn ọba tó wá wà lábẹ́ yín bọ́, bí wọn ò bá láǹfààní kí wọ́n forí balẹ̀, kí wọ́n pọ́n yín lé mọ́, ìwọ lọ sọ́ra rẹ dẹni ẹ̀tẹ́. Lára àwọn ọba tá a mọ̀ wò pé ọba ńlá, àmọ́ ẹ jẹ́ káyé ọmọ wípé wọ́n daṣọ lé yín lọ́rùn ní, ẹ kì í ṣọmọ ọlá, nítorí Tìmì kì í ṣe lára àwọn ọmọ Odùduwà, kò sì ládé rẹ̀ lọ́wọ́. Lára àwọn ẹ̀ṣọ́ tí Ṣàngó rán lójú ogun ni. Kò sẹ́ni tó kọjá àbùkù láyé tí ojú oníkálukú ńlá tó oníkálukú ń jà fẹ́tọ̀ọ́. Ẹ wá gbé ẹ̀tọ́ àpọ́nlé Yorùbá, ẹ da yílẹ̀. Kí ni ẹ̀ ń tojú bọlé káàkiri? Kí ni ohun tẹ́ ń bá káàkiri? Kí ni ohun tó ń jó yín lọ́wọ́ tẹ́ ẹ̀ lè fi jólẹ̀? Gbogbo ẹ̀dá títí léèrè ọ̀bá ti tẹ́ lọ́rùn, wọ́n bá délé ó lé, bí wọ́n bá lè lóko kọjá Yorùbá. Ẹ mọ̀ jẹ́ ń sọ̀rọ̀. Tìmì Àgbàlé Ọlọ́fà náà yìí náà wà lára àwọn tí wọ́n dalẹ̀ Ṣàngó.
Ikú tó pa Ṣàngó, ẹ jẹ́ ṣọ́ra yín. Mo lè kéré lójú, I'm a researcher. The more researcher you are, the more crazier you are in the looks of fools. Ló fi jẹ́ pé ẹni adé bá tọ́ sí, ẹgbádé fún wọn. Èèyàn tó bá yẹ nípò ní ẹjẹ́ àfipò náà lọ. Bá a bá yẹn ni tí ọba tọ́ sípò, bí wọ́n ṣe máa ń gbójú ọlá rẹ̀ lé àgbàlagbà ní ọlá, a kì í gẹṣin ọlá ní kùkùgùn. Béèyàn bá gẹṣin ọlá ní kùkùgùn, ẹṣin ọlá ó sì làyàn mọ́lẹ̀ nílàkulà. Ẹgbẹ́jú ọlá, ẹgbẹ́ yílẹ̀, ẹ dójú ti ẹdẹ. Àwọn àrọ́mọdọ́mọ yín, bẹ́ẹ̀ bá dàgbà, bẹ́ẹ̀ bá rẹ bí ẹ̀rẹ̀ bọ́ bá dọ̀la, báwọn ọmọ yín bá fẹ́ jọba, wọ́n lè láwọn bàbá yín máa ń gbé ọlá yín lẹ́yìn. Ta ni èèyàn gbàlú bàbá rẹ Ọ̀yọ́, ẹni tá a fi tẹ̀lú Ìlọrin tá a pè ń Ládẹrin, bí wọ́n ṣe jẹ́, bí ìran bàbá ńlá yín ṣe jẹ́ ẹ̀ṣọ́, bẹ́ẹ̀ náà ni Ládẹrin náà jẹ́ ẹ̀ṣọ́. La fi ní kó lọ tẹ̀dó sílùú Ìlọrin Àfọ̀njá, pé kó lọ dúró sílẹ̀ tó ń bẹ̀, la fi Tìmí Ẹdẹ náà ní lọ tẹ̀dó síbẹ̀ hùn. Ẹ̀ṣọ́ wá pàdé ẹ̀ṣọ́ ọwọ́. Ah, oh God. Àkọ́kọ́, gbogbo àwọn ọmọ ńláńlá ìlú Ẹdẹ, they are highly disappointed in you. Gbogbo ọmọ Yorùbá, we are highly disappointed in you. Èyí tẹ́ ẹ ṣe yìí, wọ́n máa ń pe kinní kan ní 1-0. Is a slap on us all. What can really happen to the extent you downgrade yourself, belittle yourself, demote yourself to the extent of kneeling down? Must you? Must you? Ah, mo jẹ́rìí ọba Bìní. Ṣọ́ba Bìní lè lọ kí Emir Ìlọrin kó wá máa dọ̀bálẹ̀, kó máa kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Ọlá tí ó gbé wọlé, wọn ní firú ẹ̀ lọ. Sọ́kà Sókótó kò lè máa bọ̀ kí wọ́n firú ẹ̀ lọ. Sànúsí Làmídò lè máa bọ̀ kí wọ́n firú ẹ̀ lọ. Nínú ọba, ó lè níbi tó kù sí. Olúwo kò lè máa bọ̀ kí wọ́n firú ẹ̀ lọ, yóò ya kú òun bẹ́ẹ̀ ni. Ta ni? Mo jẹ́rìí Àkànbí mi. Níbo bọ́bá tiẹ̀ tí kọ́kọ́ bọ̀ ní òtí wọn ní ká máa ṣe fídíò, yóò ṣe agbádá yẹn tẹ́yìn náà mọ̀ pé ọbẹ̀ eléyìí kí ni bẹ̀rẹ̀ ń bo. Mo jẹ́rìí ẹ̀. Olúwo lè débẹ̀ kó kọ́kọ́ ní ẹ̀yìn kíní tí ọba gbẹ́sẹ̀ sí, ọkọ́ bóun wá irú ẹ̀wọ̀n náà fẹ́ gbẹ́sẹ̀ sí. Mo jẹ́rìí ẹ̀. Ẹ jẹ́ ń lé wa padà sínú ìtàn kan. Bàbá wa Lámídì, wọ́n fẹ́ wá fi ọba kan jẹ. Ó dàbí pé bóyá ọba Ìkirè àbápòmù, ìlú kanu méjèèjì. Olúwo ló sì ní àṣẹ ẹbẹ̀ ṣàmọ̀ kó jáwọ́ ojú agbo yẹn. Ìjà yẹn wà láàrin òun àti kábíyèsí Aláàfin Ọ̀yọ́ àná kó tó di pé wọ́n bá wọn yanjú ẹ̀. Ẹ má gbàgbé nígbà tí kan lára àwọn baálẹ̀ tó wà níletò Nítorí àwọn ìlú kan wà lábẹ́ Ìwó, Ilé Ogbó, Tẹlẹmù, àwọn ìlú yẹn wà mẹ́ bẹ́ẹ̀. Tí kábíyè ọkọ̀ wò pé oorun blow ni, pé mo lè kéré, ó mo rí ibi tí mo wà ní oorun blow, ó kọ́kọ́ sọ̀kalẹ̀ láfi ló ń jẹ̀ṣẹ́ ńgbà yẹn. Níbo láyé dèdè rẹ wà? Don't demote yourself. Kò ní dẹ́rù ẹ̀ láṣàwò. Bẹ́ẹ̀ náà ni máa rìtáyà sójà ẹ olówùkúta, kò lè dẹ́rù ẹ̀ láṣàwò. Olówù ọ̀fọ̀wù níbo ẹni tẹ́ wá lọ kí òṣèṣe pé yóò dìde, kò dìde ńlẹ̀ rárá, ó wá ń fi yín fọlá lórí ìjókòó. Wọ́n rí yín bí ẹrú. Ẹyọ ọmọ Yorùbá, wọ́n gbé ara wọn yílẹ̀ ni, wọ́n gbé ìṣẹ̀dálẹ̀ adé Yorùbá yílẹ̀ nítorí ẹ̀ṣọ́ lásán ní Tìmí Ẹdẹ. Ẹ̀ṣọ́ àwọn ọba tó jí ọba Yorùbá tí wọn gbọ́dọ̀ dọ́rú orí burúkú yẹn wò, ọba Iléṣà, ọba Ifẹ̀, Ìlá Ọ̀ràngún, tí wọ́n ní àwọn authentic adé lọ́wọ́ tá a lè pè wọ́n ní ọmọ ọmọ orísun tó jẹ́ àrọ́mọdọ́mọ Ọ̀kànbí, àrọ́mọdọ́mọ Odùduwà. Àmọ́ Tìmí Ẹdẹ, ọ̀rọ̀ rẹ̀ dàbí fúnra ìdá ni ó pera rẹ̀ lẹ́rú. Fúnra ìdá ni ó pera rẹ̀ lẹ́rú, nítorí ẹrú Aláàfin Ọ̀yọ́ ni wọ́n. Àmọ́ látàrí wípé àwọn náà ti di gbòógì lọ́yọ̀ọ́ tí wọ́n ń tẹ̀lé Ṣàngó lójú ogun, ni wọ́n fi ní ó yá máa lọ Ẹdẹ lọ tẹ̀lúdó. Bọ́mọ bá pẹ́ lábẹ́ èèyàn, ẹjọ́ ṣe freedom. Freedom tó ṣe, freedom tó ṣe làwọn ìlú tó wà lókù fi wò pé ọmọ Aláàfin Ọ̀yọ́ leléyìí, nítorí ẹṣin ọba ọba ni ló fa gbogbo ìlú yòókù tó wà lábẹ́. Níbo láyé dìde wà? Ẹ wá ń bèrè báyìí. Ẹgbà tí Ṣàngó ti dọba, ó wá wò wípé ọba ò gbọdọ̀ tún máa jagun kiri mọ́. Àwọn ọmọ tó ti ń sìn mí yìí jẹ́ yaṣẹ́ fún wọn ni wọ́n fi yaṣẹ́ fún Tìmí Ẹdẹ. Wọ́n yaṣẹ́ fún ni. Nítorí Ṣàngó Olúkòso àyàrá aná, ibẹ̀ ni wọ́n ti derive wípé lára Ṣàngó ló ti táàpù iná tí wọ́n fi pè ní Tìmì Àgbàlé Ọlọ́fà aná. Ara ọmọ ẹ̀yìn Ṣàngó ni. Tí Ṣàngó bá yọná lẹ́nu, ọfà lòun ó ta tiẹ̀ tí ó fi lọ dínà. Tóun bá ti ta tiẹ̀ báyìí, ibi tó bá ta báyìí ó dínà. Àwọn ọmọ Ìlọrin wọ́n ní pride tẹ́lẹ̀, eléyìí ò ti jẹ́ kí wọ́n ní double pride. Ààfin èèyàn mélòó lẹ ti rí Emir Ìlọrin? Ẹ́ ààfin èèyàn mélòó? Kò ní bá yín tójú bọlé. Àwọn ọba yìí náà ni ó mọ̀ tójú bọlé. Ẹ̀ẹ̀mélòó lẹ ti rí tó ti lọ sọ́dọ̀ Tinubu? Kò ní wọ́n wà bá ní àwa yìí àti àwọn ọba tí wọ́n tún ya fọ́tò, àwọn ọmọ ìjẹbẹ̀rí tí jákó àyà.
Ó mọ̀ ṣe o. Òun ni Lánrewájú Adépọ̀jù bàbá wọ́n ní bí mo bá rántí pé Yorùbá ni mí, inú mi á sì bàjẹ́. Ṣé ò tó bẹ́ẹ̀? Ṣé ò tó kínú èèyàn bàjẹ́? Nígbà tí bàbá mi bá wá ń lọ, tó lọ lé bàbá èèyàn kan tí London balẹ̀, àbí tí mi ò tiẹ̀ mọ̀ mi fẹ́ sọ ẹ mọ̀ ibi ah it's so touching, heartbroken. The emir doesn't feel any reluctance. He greeted him just like normal apẹ̀sìn fókù ọba tó fẹ́ sọ̀rọ̀ wújẹ́wújẹ́ sétí ọba. Wọn ti ẹ̀ make move pé ah, èèyàn kan fẹ́ kí mi o, nítorí bó o ṣe ṣera ẹni. Fúnra ìdá ló pera rẹ̀ lẹ́rú. Kí ló dé tí wọ́n fi sọ̀rọ̀ bẹ́ẹ̀? Kábíyèsí kan wà, ìyàwó rẹ̀ ò bímọ, wọ́n gbé fàjẹlẹ̀ yìí wà, wọ́n ní àbí tí wọ́n bá dọmọ pọ̀ tọ́, kò tọ́jọ́ kò tóṣù, ìkan lára àwọn ẹrú ó lóyún, ó wá bímọ, wọ́n gbọ́mọ yìí lọ́wọ́ ẹ̀. Ọmọ tá a wá gbà lọ́wọ́ rẹ̀ yìí, wọ́n tọ́jú ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọba, wípé orí ọmọ ní pọmọ wáyé. Kò pẹ́ kò jìnnà, ìyàwó ọba lóyún, ó lóyún òun náà tán, òun náà bímọ, àmọ́ wọ́n ti dà pọ̀ mọ́mọ́ tán. Kábíyèsí wá ń jáde ńjọ́ kan, wọ́n ń lọ àpèjẹ àwọn lọ́balọ́ba bí ọba báyìí, wọ́n wá mú ìdá dání. Ìdá jẹun tán, ó tún wá mú àwọn oúnjẹ kan pé ah, ó wá ń dà sínú àpò. Àwọn ọmọọba yòókù wá lọ bá ká bàbá wọn pé ah, ọmọ kábíyèsí máa ń kóúnjẹ sínú àpò. Àwọn ọba wá wojú ara wọn. Fúnra kábíyèsí ló wá ní ìdá, ó sì fi ìṣe rẹ, ìwà rẹ, ó sì fi jẹ́ káyọ̀ mọ̀ pẹ́rú ni ọ́. Ṣé ìṣe àtiwà kọ́ ni Tìmí Ẹdẹ fi jẹ́ káyọ̀ mọ̀ pẹ́rú ni wọ́n báyìí? Kí lẹ̀ ń wá kì? Kò wá sàpọ́nlé. Àkọ́kọ́, ẹjẹ́ àkọ́kọ́ yọ tó yè. Bí mo ṣe kéré mọ̀, èèyàn mélòó ni mo fẹ́ kí tí ń bẹ̀rẹ̀ kí? Tí n bá ti rí pé mo náwó àpọ́nlé sí ẹ, o fẹ́ jẹ́ báyìí, màá kó ńlẹ̀ ní níbo láyé dèdè rẹ wà. Ká tó wá jọ wípé a jọ wà ní bábàṣì, ọlọ́lá ni mí, ẹni tí wọ́n rọ́ka fún ni mí. Kí nìkan ọ̀hún, kí ló fẹ́ gbà lọ́wọ́ ọba Ìlọrin? Táwọn ọmọ Ìlọrin bá wá sọ wípé ọba Ìlọrin ò dàbí àwọn ọba ilẹ̀ Yorùbá yín, ta ló fún wọn lọ́rọ̀ sọ? Ṣe báwọn ọba wa yìí náà ni wọ́n ti dójú tì wá, àmọ́ àti jẹ́ ká yọ ọmọ bí wọ́n ṣe jẹ́ lórí àpèrè wọn wípé ẹrú Ṣàngó, ọmọọṣẹ́ Ṣàngó nìran bàbá wọn, wọn kì í ṣọmọ ọba. Àkànbí, mo fẹ́ mọ́ fèyí ṣe lọ. Mi ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Èyí ò mọ jẹ́ ìṣítí fún gbogbo àwọn ọba tó kù. Bẹ́ẹ̀ bá lẹ fẹ́ gbé wa yílẹ̀, á jẹ́ mọ̀ pé ayé tá a wà yìí, we are waking up from our slumbering. Whatever you do, you will surely receive it. Ó dàbọ̀ yín bàbá.
Ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.